Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ bá ń kíra fún ayérayé nínú ayérayé, ẹ mọ̀ bá ń kíra fún. Mo ní ẹ bá ń kíra fún Ọlọ́run nínú àwọn ọ̀run, ẹ mọ̀ bá ń kíra fún. Àwa àmàrídì gbanigbani ayé ń sáyà, òwí bẹ́ẹ̀ tí tún ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ bá ń kíra fún. Ọlọ́run tó ní gbogbo agbára ní káwọ́, ẹ má bá ń kíra fún. Bàbá tó ní gbogbo ọgbọ́n, Ọlọ́run tó ní gbogbo òye, ẹ mọ̀ bá ń kíra fún. Ọlọ́run tó ní gbogbo ọlá, Ọlọ́run tó ní gbogbo iyì, ẹ mọ̀ bá ń kíra fún. Kí ló lè ṣe náà? Kò sóhun tó lè ṣe, nítorí rẹ̀ ni mo ṣe ń kíra fún ọ. Mo ní ẹ bá ń kíra fún bàbá mi. Ẹ bá ń kíra fún bàbá mi àgbàlagbà oyè. Ọlọ́run tó ní gbogbo ọgbọ́n, Ọlọ́run tó ní gbogbo òye, Ọlọ́run tó ní gbogbo ìyìn, Ọlọ́run tó ní gbogbo ọpẹ́, Ọlọ́run tó ní gbogbo àsìkò, tó ní gbogbo ìgbà, tó ní gbogbo nǹkan pátápátá. Ẹ bá ń kíra fún nìkan ló yẹ ká máa kíra fún. Òun ló jẹ́ kémi mọ̀ kíra fún ọ lẹ́nu kí n mọ̀ forí balẹ̀. Gbogbo yìí tẹ̀ wá nílé náà, ẹ jájọ máa kíra fún, torí pé bẹ́ẹ̀ béèyàn kíra fún gi, bó o kíra fún ọ̀pẹ, kò sí nǹkan tó fẹ́ ṣe fún ẹ. Ṣùgbọ́n tá a bá ti ń kíra fún arúgbó ọjọ́, àá, gbogbo òkè ìṣòro wa náà ó ti ń di pẹ̀tẹ́lẹ̀ náà ni. Ẹ jájọ máa kíra fún. Kí wọ́n fi ẹ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ tèmi. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwaṣọlá fún mi aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ̀ tí wọ́n wí tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi nìkan kọ́ ni máa ń wá, lórí àti èkejì mi náà làjọ máa ń dé. A sì tún jọ dé lóòrè ẹni náà ni.
A tún ti jọ dé náà nìyẹn. Bá a sì tún ṣe jọ dé yìí náà, bẹ́ẹ̀ la kó àwa lọ́wọ́ òfo.
Bẹ́ẹ̀ ni.
Akọ́lá wa.
Bẹ́ẹ̀ ni.
Akáyọ̀ wá. Ìdùnnú wa ń tẹ̀lé ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni, ó ṣubú layọ̀.
Ó wá ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ akíra àfẹlẹ́dùmarè gẹ́gẹ́ bí Ọlá ṣe sọ lẹ́ẹ̀kan, olórí ayé gbogbo, a tún ṣèbà rẹ lówùúrọ̀ yìí. Ọba tó fi gbólóhùn kan ṣẹ̀dá ayé òun ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Òun gangan gangan lọ̀rọ̀ fúnra ẹ̀. Ẹ wá ní ká máa gbà lẹ́nu òun.
Tó ń gbénu wúńdíá ṣọlá.
Ká máa fi ṣọlá, ká máa fi ṣògo, káwa gan ká máa jẹ, ká máa mu nínú ẹ̀. Òun la ṣe máa ń júbà fún bàbá yẹn ní gbogbo ìgbà. Ǹjẹ́ a tún wá kí gbogbo olólùfẹ́ wa pátápátá lówùúrọ̀ yìí lórí ètò ìjíròrò òwúrọ̀. Àjíire bí ọ̀dẹ̀ òdùn bí, yóò máa dùn ní kò ní kan o. Yóò dùn, yóò sàn, láṣẹ Èdùmàrè. Gbogbo lálá tó lọ sókè yìí, ilẹ̀ ló ń bọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Á tó dohun tàn, yóò dìtàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀.
Gbogbo tá à ń kẹ́mi sókè.
Bẹ́ẹ̀ ni, tá à ń kó sókè lọ́tùn lósì, ó máa tó dìtàn, ó máa rọ̀ wá, àrá dẹ̀ wá láṣẹ Ọlọ́run bó ṣe ń dẹ kókò lágbàlá. A tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibi tẹ́ ti ń wò wá, ní gbogbo ibi tí ọwọ́jà ilé iṣẹ́ Kaftan Television Yorùbá lórí Star Times 132, níbi tá a ti ń ṣe àfojúsùn ìgbé ayé tó rẹwà, níbi tí gbogbo ọwọ́jà èyí tó wọ́dé, gbogbo yẹn pátápátá la kí. Ẹ kú ìfẹ́ wa ní gbogbo ìgbà, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi o, ọmọ ọmọ lóńdó òkè àgbẹ̀ àkókò ni mí. Èmi lọ́mọ àgbọ́gbọ́mọjà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ aya wọn ló mú Èkìtì yín ó kún o lẹ́kìtì ẹ̀mẹ̀ǹjọ lóńdó. Ẹ wá jẹ́ ká parapọ̀ ká jókòó. Ẹ tó bá ṣe pé àwa nìkan ni, ẹ jẹ́ àwa àyàn kan ká pèèyàn kan pé ẹ máa bọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀, torí pé kí ni àlejò wa tá a tún mú wá lónìí.
Àtúnjọ fà á lọ́rọ̀ kan èjèèjì tájọ máa jíròrò tí yóò sì tóra wọn. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń bá wa bọ̀, ẹ máa bá wa bọ̀.
Ó ṣeun èkejì mi, ẹ̀kọ́ àtọ́tọ̀nà. Bí èkejì mi ṣe ń sọ wípé àlejò wa tí a jọ wá sórí ètò lẹ́ni, àwọn náà wọ́n ti tẹ̀lé wa dé, wọ́n wà lórí ìjókòó. Ẹ kú kalẹ̀, àlejò tiwa. Ẹ ǹlẹ́ sà.
Yes, ma.
Ṣe dáadáa lẹ dé?
We thank God.
Ah, ẹ gbóhùn sókè.
Gbogbo ilé wa o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ma.
Bẹ́ẹ̀ bá ti mọ̀, bẹ́ẹ̀ ṣe mọ̀ ń ṣe kinní o, bẹ́ẹ̀ mo bá ṣe mọ̀ ń ṣe kinní o, bẹ́ẹ̀ bá ti gbá kinní dání.
Bẹ́ẹ̀ ni ma. Bẹ́ẹ̀ ni ma.
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ ṣe sọ̀rọ̀ ní orí ètò lẹ́ni. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes, ma. Yes, ma.
Ẹ̀hẹ́n. Àwọn aráalé ti rí ojú yín, ṣùgbọ́n kó tó di pé ẹ máa lọ ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ àjọ gba àwọn aráalé nímọ̀ràn. Ọ̀rọ̀ táwọn fi ṣíra wa létí lẹ́ni, òun náà la máa pe àkórí ẹ̀ ní àárí ọjọ́ mùsùlùkùn. Ẹ má fàkókò ṣòfò.
Kò ṣeé ṣe o.
Bí ọdún ṣe ń bẹ̀rẹ̀ lọ yìí tó jẹ́ ọdún tuntun, àárí ọdún gan, àárí músolókùn, àrọ́sẹ̀ músolókùn, àròsù músolókùn, ká má pẹ́ ọjọ́ nìkan.
Bẹ́ẹ̀ni.
Nítorí bàbá ṣe sọ pé ẹ káàárọ̀ o, ìyá Yínká, ẹ káàárọ̀ o, ìyá Rọ́mọkẹ́, ẹ káàárọ̀ Kó tó ṣe ẹ káàárọ̀ tán, bóyá aago 6 bọ̀ ni wọ́n ṣe ẹ káàárọ̀, kó tiẹ̀ tó sọ ọ́ délẹ̀, aago 7 ti lù.
Ó ń lọ nìyẹn. Ọjọ́ ń lọ nìyẹn. Ó ti lu o.
Kó tó tún yíjú sí ìyá Adékúnlé, mo máa fẹ́ rẹ ọjà, aago 10 ti lù.
Ọjọ́ ti lọ.
Ibi tí o ti sọ pé mo fẹ́ rẹ ọjà, wàá máa rí àwọn kan tó ti sọ pé ẹ kúlé o, aago 12 ti lù.
Kí lẹ wá rà bọ̀?
Wọ́n á pẹ́ ah, Ẹ ti tajà àárọ̀ dé ni, wọ́n ní ẹ ti tajà àárọ̀ dé ni.
Ṣe rọ́jà rà? Sọ́jà dáa.
Ibi tí àwọn yẹn ti ń sọ pé ẹ kúlé o láago 12, àwọn míì tún ti ń sọ pé ó dàárọ̀ o, ká súnre o, ilẹ̀ ti ṣú.
Ilẹ̀ ti ṣú nìyẹn.
Ẹ̀hẹ́n. Ó túmọ̀ sí pé àárí ọjọ́ báyìí mùsùlùkùn pé ó yá, ọjọ́ dúró.
Dúró dè mí.
Mò ń bọ̀, jẹ́ Sáré lọ ṣe nǹkan.
Jẹ́ n sáré sùn díẹ̀.
Jẹ́ sáré, mo tiẹ̀ like apá ibi tó dúró sí, jẹ́ n sáré sùn díẹ̀.
Kí n sùn díẹ̀, kí n falala.
Ibi tó bá ti ń sùn, àwọn tó fẹ́ ṣe nǹkan.
Àwọn tó ń rí ọjọ́, wọ́n rí pé ọjọ́ ò dúró.
Bẹ́ẹ̀ ni.
Tó ń bá ọjọ́ ṣiṣẹ́.
Wọ́n ti ń kawó ibi tí wọ́n ti ń sùn. Àròjọ mùsùlùkùn bí Yorùbá ti máa ń sọ nù. Ẹ bọ́dà mi, tá bá tẹ̀ ń pé àròjọ mùsùlùkùn, nítorí ẹ̀yin náà tiẹ̀ wà pẹ̀lú wa lénìí, ká má sọ pé ẹ̀ ní bá wa dá sí, kí lẹ rí sí?
Ah, ọjọ́ mú sọ lókun. Kò ṣe é sọ lókun already, but we just need to thank God. Torí bá a ṣe ń sùn tá à ń jí is another day entirely. So tí èèyàn bá sùn, tó sùn láyọ̀, tó dẹ̀ tún jí, ah, ó tó kéèyàn máa dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
So we just need to thank God.
Àwọn tó wò lápá
Wọ́n tún wò lápá abẹ yẹn, ó tiẹ̀ wá, ó wá mú mi rántí orin ìgbàgbọ́ kan tó sọ pé ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ń kájọ́, ẹ̀dá gbàgbé, àìtètè jí inú ọ̀tá máa dùn ajísáyé, ògo ni fún bá aha. So
Ó túmọ̀ sí pé àwọn tó wò lápá mi pé àtún bá àṣerọ́jọ́ mùsùlùkùn táwa tún Tó ọjọ́ ṣe ń lọ yẹn, tó ń lọ, kò tún dì wá lọ.
Bẹ́ẹ̀ ni. Kò dì wá lọ.
Pé ọpẹ́ náà lọ̀rọ̀ wọ́ tún tọ́ sí. Ṣùgbọ́n apá ibi táwa ti ń wò lé ní wọn ni pé àwọn olóyìnbó máa sọ pé make haste while the sun shines. Ní àsìkò ìgbà tó yẹ ká tètè jí, táwọn ẹgbẹ́ wa ti jí láti tètè lọ mú iṣẹ́ òòjọ́ wa ṣe, ká má kọ́kọ́ sùn díẹ̀, ká má dúró wò ó, ká tètè gbé ìgbésẹ̀.
Bẹ́ẹ̀ ni o torí ọlọ́jọ́ ń kájọ́.
Bí ọdún ṣe ń bẹ̀rẹ̀ lọ yìí, ìgbésẹ̀ ni wọ́n fẹ́ gbé, ọjà ló fẹ́ tà, òwò kan ló fẹ́ ṣe, má dúró wò ó, tètè mú lápá bí tó bá ti máa mú, má dúró de pé o fẹ́ ní owó ńlá kan kó tó bẹ̀rẹ̀, nítorí pé ààrí ọjọ́ múso lókun.
Bẹ́ẹ̀ni,
Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Èkejì mi, ẹ jẹ́ ká orin wo lẹ fẹ́ ká lọ wò ó nílé ká fẹsẹ̀ rájò lápọ̀dọ̀ tiyín?
For now, Yorùbá ní kí n kọ́ ní orin tèmi, but
Ẹ sì máa kọrin tiyín fún wa tó pọ̀ rẹpẹtẹ.
Ẹ jẹ́ á
Ṣé ẹ tí lórin kankan nínú fọ́nrán, nínú fídíò?
No. For now.
Ẹ ó yá, Ẹ jẹ́ ẹ fún wa lórin kan lára àwọn ọ̀rẹ́ tiyín tá a lè rí wò nínú fídíò.
Ẹ jẹ́ á play Tọ́pẹ́ Àlàbí tó jẹ́ bí àǹtí mi. Is my sister too.
Ẹ tí ẹ jọra.
Ṣé ẹ mọra rí ni? Àbí àti yín nínú orí orin?
Wọ́n jọra.
Àǹtí mi nínú iṣẹ́ ìránṣẹ́ ni.
Iṣẹ́ ìránṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Èwo nínú àwọn orin Tọ́pẹ́ Àlàbí?
Bàbá mímọ́ mímọ́, mo wá ṣọpẹ́ o.
Ah, old school ẹ lọ.
Ah, mommy, I like that song so much.
Ẹ fẹ́ràn orin náà.
Bẹ́ẹ̀ni ma.
Ó dáa.
Wọ́n ní ká lọ wo Oore tí ò kọ́ mọ̀, Bàbá Mímọ́ mo wá ṣọpẹ́ láti ọwọ́ àǹtí wa Tọ́pẹ́ Àlàbí. Ká fẹsẹ̀ rájò. Tá a bá padà dé, àlejò wa máa kúkú bọ́ sórí ètò ní pẹrẹwu. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ́rẹ́ kejì mi náà wà níkàlẹ̀, Yétúndé Adéyẹmọ. Àlejò wa tí a máa gbà lálejò léni, àjọdé ni àwọn náà ti gbà á nímọ̀ràn kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan, ṣùgbọ́n wọ́n ti ṣetán báyìí láti ṣe àfihàn ara wọn fún wa. Bọ́dà wa lórí ètò, ẹ bá wa ṣe àfihàn ara yín, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tèmi ni Olúwaṣọjí Ọlámọdé, aka Crown of Glory.
Olúwaṣọjí Ọlábọ̀dé.
Ọlámọdé. Ọlámọdé.
Ọlámọdé.
Yes, ma.
Aka Crown Of Glory.
Crown of Glory.
Adé ògo.
Yes, ma. Some people call me Soji Crown.
Sọjí Crown.
Yes, ma.
Bọ́dà Sọjí Crown, Bọ́dà Sọjí Crown, Bọ́dà Crown of Glory.
Bọ̀dà Sọjí Adé ògo.
Yes, ma.
Àwọn ni àlejò wa lórí ètò lẹ́nu. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Sọjí Crown máa ń ṣe?
Mo ń paint, as in into painting.
Ẹ máa ń pọ̀dà.
Different, a dẹ̀ tún máa ń kọrin. That is for now tá à ń ṣe, tá a mọ̀, tí mo mọ̀, tí mo dẹ̀ perfect.
Ẹ ń po ọ̀dà.
Bẹ́ẹ̀ni, a dẹ̀ tún máa ń kùn.
Ká pé àpọ̀dà ní báyìí, sorry.
Àwa kọ́ là ń pọ̀dà, àwa là ń ṣe.
Wọ́n po ọ̀dà ni.
Ẹ dẹ̀ tún ń kọrin.
Bẹ́ẹ̀ni ma.
A máa lọ sídìí gbogbo ẹ̀. Iṣẹ́ méjì tẹ́ ẹ yàn láàyò tẹ́ mú lọ́kùnkúndùn.
Yes, ma. Bẹ́ẹ̀ni ma.
Òun lélẹ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ dúró nídìí iṣẹ́ orin. Báwo lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin?
Ah, mommy, it's a long story.
Ẹ jẹ́ àwọ̀ ẹ
But let me just take it a little.
Ẹ take care.
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ akọrin nígbà tí mo wà nínú choir. Ó ti pẹ́. Ìgbà yẹn mo sì wà ní church kan ní Agége, CAC Àgbàlá Òmìnira. Kò ń ṣe pé wọ́n force mi from the beginning, láti bẹ̀rẹ̀ mi, I love music. So as time goes on, I build on it little by little. Òun ló sì ń sún mi di wákàtí mo wà yìí. Kò dẹ̀ sí anywhere tí bá find out, tí bá rí pé iṣẹ́ ìránṣẹ́ orin, I always happy with it. Inú mi máa ń dùn gan. Anything music. Mi ò wà, mi ò like ball. I always say it. Tó bá ní wọ́n wo ball, mi ò mọ bó ṣe ń wò. But tó bá ní wọ́n ń kọrin, I always, mi ò mọ nǹkan tí mo lè pè, but for now, I'm still thanking God.
Ìgbà wo lẹ wá bẹ̀rẹ̀ professionally?
Tí mo bẹ̀rẹ̀ professional orin, ah, it's going to 4 or 5 years now.
Ti lọ bí ọdún 5, ká pé bí ọdún 5.
Mo fẹ́ sọ gbogbo àwọn sí
Àwọn tó ta
Ẹ fẹ́ mú
ìgbà tí music yẹn gangan
tó bẹ̀rẹ̀ sí ní jáwó nìyẹn, ìgbà yẹn nìyẹn.
Oh, we thank God.
Bẹ̀rẹ̀ sí ní jáwó.
It is well, ṣá.
Ọmọ ní bọ̀dá Adé Sọjí Crown, ẹ wá bá wa kọrin, envelope yín ti wà ńlẹ̀, èló lẹ fẹ́ gbà?
Sọjí
It is well, ṣá.
Àwa náà ó ti ṣú ọ̀pọ̀ máa jọlá Jésù lára wọn.
Ah, by God grace, by God grace, by God grace.
Ó ti yé wa bẹ́ẹ̀.
Yes, ma'am.
Ó dàbí ọdún 5 sẹ́yìn tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni ma.
Kí ni àwọn àpẹẹrẹ tẹ́ rí níbi ọdún 5 sẹ́yìn tó sọ fún yín pé ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ orin professionally?
Yes, ma.
Yes, sir.
Àpẹẹrẹ tí mo rí ni pé tí n bá sùn, I always see that wọ́n máa ń gbé ẹ̀bùn orin yẹn wá fún mi lójú oorun. So gbogbo 5 years tí mo sọ yìí, mi ò sọ gbogbo àwọn time tí mo ti ń kọrin tí mo, but ìgbà tí music yẹn gangan jẹ́ music tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn gangan, tí mo mú gẹ́gẹ́ bí iṣẹ́.
Tẹ́ mú bí iṣẹ́.
So àti ojú oorun ló ti máa ń gbé orin yẹn wá fún mi. Tẹ́ bá dẹ̀ jí bá kọ lójú oorun, tẹ́ bá jí sáyé, I will remember the song, I will just write it down. So bí as time goes on, bẹ́ẹ̀ ni program then wá upon the program. So bá ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. A ṣe bẹ̀rẹ̀ ní òkúnkúndùn.
Òkúnkúndùn.
Yes ma. Ẹ má bínú pé Yorùbá mi ó lágbára.
Ah, Yorùbá yín lágbára. Ọmọ Yorùbá sì ni.
À ń lẹ̀ mọ́, à ń lẹ̀ mọ́ bẹ́ẹ̀, à ń lẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Ọmọ Yorùbá ni mí. Ọmọ Yorùbá ni mí ma. So bó ṣe rí nìyẹn ma.
Ṣé ẹ ti ṣe album kankan rárá?
Bẹ́ẹ̀ ni ma, mo ti ṣe album.
Mélòó?
Méjì mo ṣe.
Ẹ ti ṣe album méjì láàárín ọdún bíi 4 sí 5.
Bẹ́ẹ̀ ni ma. Bẹ́ẹ̀ ni ma.
Ẹ gbìyànjú o.
Ẹ gbìyànjú.
Ọdún alákọ̀ọ́kọ́ wo ni alákọ̀ọ́kọ́ jáde?
The first one is Ó Gbọ́ Àròyé Mi.
Ìgbà wo ló jáde?
2017 ló jáde.
2017.
Bẹ́ẹ̀ ni ma.
Ah, ìyẹn gan ti ń lọ bí ọdún 5 lẹ́nu.
Yes.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, 2017 the first album yẹn jáde.
Ó Gbàròyé Mi yẹn ní track mélòó nínú?
I have five track on it.
Ení.
Èjì.
Ẹ̀ta. Ó dàbí pé mo ti ń gba Yorùbá yẹn, ẹ̀rin, àrún. First track, Ó Gbàròyé Mi. Second one, He Hears My Prayer.
He Hears My Prayer. Ah ah, same thing. Ó gbàròyé mi.
Ah, ó yàtọ̀ síra wọn. Tẹ́ bá gbọ́ ẹ rí pé Bẹ́ẹ̀ ni.
Content yàtọ̀.
Ó Gbàròyé Mi and I have praise on it.
Ó yá.
That is another track. Then the fourth track, Ó Nomijé Mi Nù.
Pátápátá.
So the next one is just reggae. Mo bólúwa mi sọ̀rọ̀, ó dẹ̀ gbọ́.
Èwo lẹ fẹ́ kọ fún wa nínú gbogbo àwọn ilé báyìí?
I always like this Ó Gbàròyé Mi.
Ah, ah.
Ó yá.
Ó fi hàn pé gbà yẹn gangan ni iṣẹ́ yẹn dún, gbogbo title track yẹn ẹ̀rí gbàdúrà ti gbà.
Bẹ́ẹ̀ni.
Àdúrà gbà ni.
Let me sing this song.
Ó yá.
Ó gbàròyé mi nígbà tí mo bá ń pè ọ́. Ó tẹ́tí gbọ́rọ̀ mi nígbà gbogbo. Ó nomijé mi nù, ó sẹ́kún mi dẹ̀rín, ó gbóhùn mi o all the time. Bó ṣe lọ nìyẹn.
Ó gbàròyé mi. Bàbá gbàròyé tèmi náà.
Ó gbàròyé tí gbogbo wa.
Reggae yẹn ń kọ́ ẹ̀kọ́ lára reggae yẹn kọ́.
Mo bólúwa mi sọ̀rọ̀, ó gbọ́ o. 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 I speak to God every day of my life. I speak to God every day of my life. Mo bólúwa mi sọ̀rọ̀, ó gbọ́ o. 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 Ebi ń pa mí, ó fún mi lóúnjẹ. Òǹgbẹ ń gbẹ mí, ó fún mi lómi. Mo wà ní wọ́wọ́, ó dáṣọ bò mí. Kò sówó lọ́wọ́ mi, ó fún mi lówó. He hears my prayer all the time. Ó gbàròyé mi all the Ó gbàròyé sọ̀rọ̀, ó gbọ́ o.
time.
Mo bólúwa mi sọ̀rọ̀, ó gbọ́ o. Mo bólúwa mi sọ̀rọ̀, ó gbọ́ o. Mo bólúwa mi sọ̀rọ̀, ó gbọ́ o.
Elétí gbàròyé lẹ́lẹ́dùnmáre.
Yes o.
Àtọ́bàjáyé, àtọ́bàjáyé, ó ti bá mi ṣe, ó ti gbàròyé mi, mo bólúwa mi sọ̀rọ̀ yé.
Ó gbọ́ o. Ah, ó dàgbà máa ṣe remix ẹ̀. Ó gbọ́ o, mo bólúwa mi sọ̀rọ̀, ó gbọ́ o. Mo bólúwa mi sọ̀rọ̀, ó gbọ́ o. Mo bólúwa mi sọ̀rọ̀, ó gbọ́ o.
Ṣé bóun ló ń fẹ́ja ló ń jẹ nínú omi, ó fẹ́ràn kó ló ń jẹ nínú igbó, ó fẹ́ yẹ ojú ọ̀run ló ń jẹjẹ, mo bólúwa mi sọ̀rọ̀.
Ó ń gbọ́ o.
O, mo bólúwa mi sọ̀rọ̀, ó gbọ́ o. Mo bólúwa mi sọ̀rọ̀, ó gbọ́ o. Mo bólúwa mi sọ̀rọ̀, ó gbọ́ o. Mo bólúwa mi sọ̀rọ̀, ó gbọ́ o.
Ó ga, yóò máa gbọ́. Olúwa máa gbọ́ gbogbo àròyé wa.
Àmín o Jésù.
Láṣẹ Ọlọ́run ọba.
Jésù.
Ẹlẹ́ẹ̀kejì, àwo yín ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ọpẹ́ Mi Pọ̀ Sí.
Ọpẹ́ Mi Pọ̀ Sí. Ìyẹn jáde ní ọdún wo?
Ní 2022.
2022, ọdún tá a lò kọjá yìí.
Bẹ́ẹ̀ni.
Kí ni track yẹn? Track mélòó ló wà nù yẹn?
Ìyẹn just two track, then ó dẹ̀ ní highlife nínú. Highlife yẹn my always Bẹ́ẹ̀ nìyẹn jẹ́ long, then highlife yẹn just àwọn bíi tùǹgbá nìyẹn.
Ìyẹn jẹ́ long. Tùǹgbá, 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 tùǹgbá. Kí ni track alákọ̀ọ́kọ́?
Ìrètí Mi.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Orí Ọ̀fẹ́. Then Sàmọ́ Sangudu.
Eh?
Sàmọ́ Sangudu.
Kí ló ń pè yẹn?
Sàmọ́ Sangudu yẹn, ọba ńlá ní mini ní Sàmọ́ Sangudu, ọba ńlá.
Èdè Haúsá.
Bẹ́ẹ̀ ni, ọba ńlá.
Ṣé ẹ ní ẹ̀tọ́ mọ́ Haúsá ni?
Ah, mi ò tọ́ mọ́ Haúsá o. Ẹ̀wọ̀n mi ò tọ́ mọ́, but when sometimes I move, I have friend that is ó wà ní
Torí mo rí pé ẹ fẹ́ jọ Haúsá tó bá pupa.
Ẹ bẹ́ẹ̀ ni.
Mo láwọn Mo
Haúsá tó bá pupa.
Àbí Fúlàní.
láwọn tó jẹ́ Haúsá, àwọn èèyàn máa ń sọ pé Fúlàní ni mí, but wọ́n máa ń wonder where I'm not Fúlàní, I'm critical Yorùbá, ọmọ Yorùbá gidi mi, ọmọ bíi
Ìgbà tẹ́ kì í sọ Yorùbá délẹ̀délẹ̀.
Bí ọmọ bíbí ibo?
Ọmọ Ẹ̀gbá ni mí.
Ẹ̀gbá Aké.
Ẹ̀gbá rè wà.
Abẹ́òkúta.
Ah, ah, bá a wà ní.
Bẹ́ẹ̀ ni, bá wa.
Ẹ ti pẹ́ lẹ́kọ̀ọ́ jù.
Ẹ̀gbá méjì.
Bẹ́ẹ̀ ni, ó lè yẹ pé jẹ́ pé èdè ẹnu mi ò fi bẹ́ẹ̀, but I don't always speak in Yorùbá, but you understand?
Sàmú Sangudu. Ó yá, a fẹ́ gbọ́.
It's like this. Tí bá ti ní Sàámú Ṣàngùdù o, Jésù o mà ṣe bàbá, ẹ máa ní Sàámú Ṣàngùdù o, Jésù o mà ṣe bàbá. Sàámú Ṣàngùdù o, Jésù o mà ṣe bàbá. Sàámú Ṣàngùdù o, Jésù o mà ṣe Ee, Sàámú Ṣàngùdù o, Jésù o mà ṣe bàbá.
bàbá.
Sàámú Ṣàngùdù o, Jésù Ó dá yín lóbìnrin, ó dá yín lọ́kùnrin.
o mà ṣe bàbá.
Sàámú Ṣàngùdù o, Jésù o mà ṣe Ó dá mi lọ́kùnrin, ó dá mi lóbìnrin.
bàbá.
Sàámú Ṣàngùdù o, Jésù o mà ṣe bàbá. Ee, bàbá tó mọ yìí ọmọ nínú ayé mi. Bàbá tó mọ yìí ọmọ nínú Ó mọ yìí ọmọ, mọ yìí ọmọ nínú ayé wa.
ayé mi.
Bàbá tó mọ yìí ọmọ nínú ayé
mi.
Sàámú Ṣàngùdù o, Jésù o mà ṣe bàbá. Sàámú Ṣàngùdù o, Jésù o mà Àwọn onílù wa sọ pé Sàámú Ṣàngùdù, ọba ńlá ló jẹ́.
ṣe bàbá.
Sàámú Ṣàngùdù, ọba ńlá ló jẹ́.
Ó yá, Sàámú, Sàámú,
Sàámú, Sàámú, Sàámú, Sàámú, Sàámú, Sangudu, Sangudu, Sangudu.
Ó pọ̀. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma'am.
Olúwa máa ràn yín lọ́wọ́.
Àmín o, Jésù.
Olúwa máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Ìyẹn jáde ní 2022. Ṣé lẹ́yìn ìgbà tí ìyẹn jáde, ṣe tún gbé orin míì jáde, bóyá single?
I know, for now I'm planning. For now, mo fẹ́ ṣe program kan tó ń bọ̀ lójú ọ̀nà. But ẹ wọ̀, but for now, track February 19.
Ìgbà wo ni program yẹn máa wá? February ó tẹ̀ ti dé Ti dé tán.
Ti súnmọ́lé tán.
So at least kó wọn pé it's just like thanksgiving and prophetic praise.
Ní program yẹn máa jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ já ṣe báyìí náà, ẹ já dé òkè lọ́hùn náà.
Yes, ma'am.
Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Ẹ tún wà lórin kan ká lọ fi ẹsẹ̀ rájò nílé.
Ẹ jẹ́ àwọ̀ Ayéfẹ́lẹ́.
Ayéfẹ́lẹ́ wónú wọn.
Bitter Experience. Àwọn ẹ mọ̀, ẹ sọ lẹ́ẹ̀kan pé mo like àwọn orin, ẹ mọ̀, àwọn orin ń gbà yẹn, orin Tọ́pẹ́ Àlàbí tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, pẹ̀lú àwọn orin tí mo sọ nísìn, tí ẹ bá gbọ́ àwọn orin yẹn, there is a message in within that one.
Wọ́n kún rẹ́rẹ́rẹ́rẹ́.
So
Bitter Experience.
Bitter Experience, Ayéfẹ́lẹ́.
Nǹkan ni ìgbà tí mo ṣubú tí wọ́n lè dìde.
Ìgbà tí mo ṣubú níjọ́sí tí n kò lè dìde.
Tí ìbànújẹ́ gorí ẹ̀mí mi.
Ọlọ́run ló pè mí
wá.
Tẹ ẹ̀yin náà ti rí rí sórí yẹn.
Olúwa ṣeun,
ó fèrè síṣẹ́ mi.
Ó yá, Bitter Experience, bá mi Yínká Ayéfẹ́lẹ́. Ká lọ fìfì ẹsẹ̀ rájò ńlẹ̀, tá a bá padà dé ká wá tẹ̀síwájú náà tá a máa tún sọ léni. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀dá ṣe ń darapọ̀ mọ́ wa, Sọjí Crown náà ni àlejò wa lórí ètò léni.
Crown
Wọ́n sì ti ń bá wa sọ̀rọ̀ láti pàtó ti dé àti kẹ́kọ̀ọ́ tó pọ̀ lára wọn, wọ́n ti dá wa lára yá lọ́pọ̀lọpọ̀ ìgbà. A ṣe ń jíròrò lọ síwájú síwájú. Ẹ kú kalẹ̀ bọ́dà.
Yes, ma.
Ẹ ǹlẹ́ sà.
Mama.
Ẹ kú gbádùn.
Bẹ́ẹ̀ni, gbádùn náà.
Ṣé ń gbádùn wa?
Ah, wo, mo ń gbádùn yín mà.
Ó yẹ ká ṣèǹjẹ orúkọ yín sí Sàámú Ṣàngùdù.
Orúkọ tó kúkú dáa ni.
Bẹ́ẹ̀ ni, kí lẹ pé ìtumọ̀ Sàámú Ṣàngùdù?
Ọba ńlá ni ọ́.
Ọba ńlá ni ọ́.
A gbé fún ọ bàbá.
Èmi gan gbé fún Ọba ńlá ni.
Ọba ńlá ni. Àràbà ríbitì.
Ẹ tún ti ń wọnú rẹ́ẹ̀mù yẹn lọ. Àrìbì rábàtà.
Arábàrìbìtì àrìbìràbàtà, bàbá mi tí tójú aláṣejù bomi ń gbóná.
Bẹ́ẹ̀ ni, ó máa tì í bọ́ ní ṣọ̀.
Ṣọ́ ni o.
Track kan tún nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Á wá sè, ojú bá ti sè, ó máa dì pa ni.
Kábíyèsí.
À ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ ìránṣẹ́ lọ́dọ̀ yín, iṣẹ́ ìránṣẹ́ orin. Láti bí ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní kọrin, kí ni àwọn àdójúkọ tẹ́ ti bá pàdé?
Ah. It is well.
Amen.
Ah, ìdojúkọ pọ̀.
Ẹ ṣe àwò díẹ̀ ńbẹ̀.
Wàá kọ̀ fún yín ní díẹ̀ ní.
Díẹ̀ náà làwa náà fẹ́.
Nínú àwọn program míì tí ẹ máa lọ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn program míì tí ẹ máa lọ jẹ́ pé mo ti lọ program kan tí mo kọ́ àwọn group mi lọ Ìbàdàn. A ti débẹ̀ already. Mọ́tò àti minister already. We are coming back. Ní mọ́tò tá a gbé ló bá takú lójú ọ̀nà tí ò dẹ̀ sí nǹkan tó ṣe mọ́tò tẹ́lẹ̀tẹ́lẹ̀. A dẹ̀ ní èèyàn kan nínú, mo ní èèyàn kan nínú group mi tó jẹ́ pé ó máa ń play bàtà. Ó dẹ̀ tún ní idea, òun náà dẹ̀ ń ṣiṣẹ́ mechanic. Ó wò títí tí ó sọ fún wa pé àyìnkọ́ báyìí ló ṣe o. Ẹ̀ràn sàn, ìgbà tó dẹ̀ máa cross check ẹ̀, Tó check ẹ̀, ó ṣe, ó tún rìn díẹ̀. Àti dé, àti lo one hour tó tún takú. Apart from that one, mo ti ní àwọn program tó yẹ pé mo lọ program time yẹn.
Kí lẹ ṣe wá dé program yẹn lọ́jọ́ yẹn tó takú takú?
Wọ́n láwọn ti kọrin tán.
A ti play tán, a ti ń padà bọ̀ nílé ló takú aláàkọ́.
Ẹ ti kọrin tán, ẹ ti ń bọ̀.
Inú àwọn group mi kan tájọ wà nínú àwọn band mi, ìyẹn ló tó ní idea as a mechanic, ló tẹ ọwọ́ bọ̀, ló ṣà ṣe, ó down àtúndéwájú bọ̀ lọ́rọ̀ kan ṣá. Nínú àwọn pásítọ̀ tó wá láti Èkó, mọ́tò wọn la rúnra wa mọ́.
Wọ́n gbé yín.
Mi ò lè parọ́ fún yín. Nínú àwọn lady kankan nínú tájọ lọ, àwọn káṣà pé wọ́n gbé wọn, ẹ mọ̀ mọ́tò tí mo kọ́ ṣe pé mọ́tò yẹn tóbi, wọ́n gbé wọn sẹ́sẹ̀, àwọn méjì.
Tí wọ́n ti wọlé ọkọ o.
Àwọn tí wọlé ọkọ ń gbà yẹn bọ̀ nísìnyí, ah, wọ́n ti wọlé ọkọ, but still yet they are still
Wọn ò ní choice, wọ́n farabalẹ̀ jókòó sórí ẹsẹ̀ ni.
wọ́n jókòó Wọ́n jókòó sórí ẹsẹ̀. So àwọn tó kù Àwọn tó kù, arúnra mọ́yìn boot ni tá a fi dé kò.
Aládojúkọ ni.
Ẹ wá ká síbẹ̀.
A ká síbẹ̀. Ọ̀ kò ń ṣe tí mo sọ yìí náà, kò ń ṣe pé owó tó fún wa gara, but ẹ mọ̀ pé sometime àwọn program mi wà tó yẹ pé a lọ through èèyàn, wọ́n pè wá through bí a lọ minister níbì kan, so wá like wa, so they invite us to the program. Program tí mo dẹ̀ ń sọ yìí, ah, wọ́n announce ẹ̀ ń Ìbàdàn bí wọ́n láì mọ̀ pé wọ́n sanwó bọ̀, owó yẹn lásán ẹ̀ dàgbà kí àwọn hospitality sáà ń kó jáde ní ìsìn, ah, ẹni wọ́n fẹ́ o.
Kò tó nǹkan.
Kò tó nǹkan.
Ọ̀yọ́ ló wà.
Àwọn gangan lẹ̀ ń sìn.
Àwọn gangan ni o. So A ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣà ṣọ́ wa délé.
Àwọn ni. Ló wá ṣe.
Lẹ́yìn ìgbà yẹn, a ti lọ program mi tó yẹ pé ibẹ̀ náà Ọlọ́run tún gba gbogbo ògo.
Gba gbogbo ògo.
Challenges kan tí mo tún rí, ó ní time kan a lọ program lérí Ìkọ̀tún, because I stay in Ìkọ̀tún before.
Èkó nìyẹn.
Yes. So ìgbà tá a máa dé program yẹn, bàtà àti minister tán already, àwa ń padà bọ̀, a dẹ̀ ní program méjì níjọ́ yẹn. Ọlọ́run máa ṣàánú mi o. Wow, we still thank God. So when I'm bàtà wa ń padà bọ̀, a kò àbáyé dé church yẹn, I minister within 12:30 to 1, torí àwọn artist pọ̀. Àwọn dẹ̀ ti Ọlọ́run àti gbà láti wá ká tó débẹ̀ already.
Ẹ ti gba kúkú
Àti gba kúkú ṣe, bó ti yẹ pé kò jẹ́ pé ó gara náà, but we still thank God.
Ṣáà ti gbà, àwọn kan ò gbà rárá. Ọlọ́run á wọ ọmọ ẹ̀ làwọn kan gbá. Ọlọ́run ti gbẹ̀yìn kúrò ní level yẹn.
Ọlọ́run á fèrè sí Ọlọ́run á fèrè sí iṣẹ́ ẹ̀.
Tó bá yá, máa ga díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni, àmín.
Àmọ́ gara sí.
Àmín. So mi sọ̀rọ̀ lọ, so àwa kúrò ní program yẹn, à ń lọ sí program kejì. Ibi tá a wá gbà, wọ́n ti block estate yẹn. Program tí mo ń sọ yìí, a gbé mọ́tò lọ o.
Lóru.
Lóru ni o. But àti débẹ̀, we are within 12, 11:30 sí 12, àti hang around. So wọ́n dẹ̀ ti sọ time tá a máa play. Bá a ṣe play tán, a dẹ̀ tún ní program mi. Bá a ṣe gbéra nìyẹn. Program mi tá à ń lọ inú estate, ó ní estate kan tó ti bá a estate yẹn, mo ti rò pé wọ́n máa ń ṣí. Bàtà máa dé estate, tó ti tì, àwa gba títì. Tá bá dẹ̀ gba estate yẹn, ibẹ̀ yẹn súnmọ́ bí tá a tètè program tá à ń lọ. So àgbàtọ́ ti wá tì, a ṣe wá padà jáde again.
Marathon.
Àwa lọ ẹ marathon, a ṣáà gba marathon. So ibi tí a wá gbà wọlé, àti dé entrance, bí àwọn ọlọ́dẹ, bóyá ọlọ́dẹ ni wọ́n ni, bóyá àwọn area boys ni wọ́n ni, wọ́n ṣe mú wa mọ́lẹ̀ nìyẹn. Ibo ló dà? Ibo ló dà? Program tí mo dẹ̀ ń sọ yìí, èmi oníbàtà, then oní drummer, then nǹkan tó mo ṣẹlẹ̀ pé àwọn obìnrin pọ̀ láàrin wa tá a jọ ń lọ. Wọ́n ṣe gidi wa mọ́lẹ̀ nìyẹn. Ibo ló dà? Ibo ló dà? Ibo ló dà? Ibo ló dà? Bí ti báwo? À ń lọ program ni. Mo ṣáà, Ọlọ́run dẹ̀ ṣe, everybody ní ID card. Àti àwọn sọ pé àpò à ń lọ program ni. Kíní kan báyìí, ẹ̀yin lẹ máa ń jalè, kíní jalè owó aṣọ ló lè. Bọ́n ṣe àwọn ọmọ group ṣe máa ṣọ uniform jáde nìyẹn. Ah, àwọn lélẹ̀ báyìí báyìí báyìí. Wọ́n ní, ah, wọ́n wá pè ọ̀gá, ẹ fún wọn lórin. Ó dẹ̀ tún fún wọn lórin. Still yet náà, bọ́ ẹ mọ̀, ó ní nǹkan tó fẹ́ ṣe. Bọ́n ṣe fẹ́ gidi àwọn obìnrin wa mọ́lẹ̀ nìyẹn. Lọ́rọ̀ kan ṣá, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run kò jẹ́ kó rí nǹkan kan ṣe fún wọn. Ó ṣọ́ wọn dé program yẹn.
Olúwa ṣeun.
So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ máa.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdójúkọ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Eh?
Ọlọ́run tí ò jẹ́ ẹ give up. Ẹ ṣé o. Ẹ kú iṣẹ́, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Yes, ma. Àmín o Jésù.
Síwájú àtiwájú sí i.
Amen.
A máa ń ṣe àwọn àdójúkọ láti fi ṣí ẹnìkan létí nínú ilé táwọn náà ti rí irú nǹkan bẹ́ẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ bíi tiyín tó bá ti pàdé irú nǹkan tẹ́ ẹ ti sọ yìí, wọ́n á ti sọ pé àwọn òṣìṣẹ́ ìránṣẹ́ mọ́ jàre, káwọn má lọ fẹ̀mí àwọn wéwu.
Ṣùgbọ́n ẹ̀yin ò dúró, Ọlọ́run á túbọ̀ máa dáàbò ẹ̀, á máa fi bò yín láṣẹ Ọlọ́run Ọba.
Àmín Jésù. Àmín o.
Tá a bá sọ wípé Sọjí Crown àti orin ẹ̀mí, kí ló túmọ̀ sí lọ́dọ̀ tiyín, iṣẹ́ orin ẹ̀mí?
Ah. Kò ń ṣe pé wọ́n ní àwọn èèyàn ń kọrin, èmi náà ń kọrin. It's not like that. It's a calling. Ẹ̀bùn ni lọ́dọ̀ tèmi. Kò ń ṣe pé eléyìí kọrin, èyí náà ń kọrin. I receive it. It's a calling. Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú mi láti ìgbà yẹn. Kò fi mí sílẹ̀. Kò jẹ́ ń gbére tìjú. Ó máa tí bá kù díẹ̀, wọ́n ní tó bá kù díẹ̀ kí
Ẹ̀ ń sùn, ẹ kàn jí ni.
Ọmọ olóore jí sí kòtò.
Ọlọ́run kàn kọlù ni, fóònù yín kàn dún ní gírín.
Ó kàn ring.
Sọjí Crown.
Ó yá, gbéṣẹ́ ránṣẹ́. No, no.
Máa kọrin lọ bẹ́ẹ̀.
No, no.
Dìde nínú ọgbà àjàrà, Olúwa ẹ̀ kò sí máa
Máa kọrin.
Ah, ẹ ti wọ Sunny Adé lọ nìyẹn o. So bọ́lá ń ṣe ràn mí lọ́wọ́ náà nìyẹn. So till now we still thank God. Inú mi kàn máa ń dùn ni.
Níbo lẹ tí wọ́n máa ń gba àwọn ìmísí tó dáa tó dáa tẹ́ fi máa ń kọrin?
Nínú ojú ojú oorun ni.
Bíi Sangodo àbí?
Ojú oorun.
Ojú oorun, most of time. Ojú oorun ni wọ́n gba program.
Ojú oorun tẹ bá ti ń sùn. Ẹ máa sùn gan nìyẹn o.
Ah, kò ń ṣe bẹ́ẹ̀ náà. Mo lè jókòó bí mo wà yìí gan, oorun lè mú mi lọ within 5 minutes.
Ẹ ti gbàṣẹ, ẹ ti gba iṣẹ́ orin, ẹ ti gba inspiration orin.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run á máa ṣagbára yín dọ̀tun.
Àmín o Jésù.
Àjọṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin àtàwọn olórin ẹ̀mí tó kù, olórin ẹ̀mí ńláńlá?
Ah. Àjọṣepọ̀ ní bóyá ká mọ́ra too, bóyá mo lọ program. I always make friend. But kí tó make friend, máa ń fi ẹ̀mí read. Ṣé ẹni tí fẹ́ bá ṣe àṣẹ, tí fẹ́ bá ṣe yìí, tí fẹ́ súnmọ́ yìí, máa read wọn kó tó di pé I go ahead with it. Mi ò kàn ń dédé mingle mọ́ olórin. You understand ma? Kí k'Ọlọ́run ṣàánú èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ ọ̀pọ̀ lápè.
Díẹ̀ láyàn.
So ẹ jẹ́ n rọra sọ kí n má sọ̀rọ̀.
Ẹ má fẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀.
Kí n má sọ̀rọ̀.
Má fẹ̀mí ṣọ́nà kẹ́ tó
Àwọn wo lẹ́yìn wọ́n ń wò bí àwọn mentor, bí àwòkọ́ṣe?
Ah. Oh yeah, man. Thank you for that one.
Ó pọ̀.
Yeah, I have one of my boss. Àti mọ́ra tipẹ́ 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 tipẹ́, ó ti pẹ́. Àti mọ́ra nínú Goma, àmọ́ra nínú Pima. Àjọṣepọ̀ wa till now, inú mi máa ń dùn ni. Anytime tí wọ́n bá wọn sọ̀rọ̀ ní online àbí mo bá wọn sọ̀rọ̀ ní WhatsApp àbí mo pè wọ́n, she always give me advice. Ẹni tí ẹ mọ̀ náà ni.
Kí lorúkọ wọn?
Ọláyínká Bass Àtàbàtúbú. I call it doctor and I call it my boss. Mo dẹ̀ tún náà kankan náà tó yẹ pé Ajídára, but mo close mọ́ Àtàbàtúbú jù lọ.
Àwọn wo tún ni?
So Bẹ́ẹ̀ ni mà, yes ma.
Ṣẹ́gun Ajídára.
Then Atóríṣe.
Àwọn àtòríṣe, àwọn tẹ́ ń wò bí àwòkọ́ṣe.
True, mo mọ̀ wọ́n through Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ mọ̀ wọ́n through ọ̀gá mi Àtàbàtúbú náà ni.
Túbú náà ni.
Yeah, bẹ́ẹ̀ ni.
Ọ̀gá yín Àtàbàtúbú yìí, ó dàbí ìgbà tó jẹ́ pé Ọlọ́run dìídì rán wọn sí yín.
Èèyàn kan náà lọ́lọ́run máa ń lò fún yàn.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa.
Àmín o Jésù.
Láṣẹ Ọlọ́run Ọba. Ẹ kú iṣẹ́ ribiribi rẹ̀, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín o Jésù.
Síwájú àti síwájú sí i. Ẹ kó tó di pé àwa máa dánu dúró pátápátá, ẹ bá ń gba àwọn ọmọ olórin bí akẹgbẹ́ tí yín báyìí náà ní àmọ̀ràn kékeré tí ẹ ti mú wá fún wa lórí ètò lénìí.
Yes, ma. Let me start with this. I will not say they are uncommon artists, uncommon artists. Everybody is artist. So ìmọ̀ràn tí mo lè gba àwọn tó ń bọ̀ àtàwọn tó jẹ́ ẹgbẹ́ mi ni pé, mummy, kọ́ má sọ pé ẹ ó sú mi. Torí sometimes màá wò pé àwọn èèyàn á tún wò pé ó tẹ̀ náà, àwọn ní family pé, "Ah, kí ló dé? Orin yìí náà ni, orin yìí náà ni." Tí bá ń jẹun báyìí, tí bá ń toilet, orin yìí náà ni. But advice máa gbẹ̀ wọ́n ni pé kọ́ má sọ pé àwọn quit. Let them continue. Wọ́n máa débi gíga yẹn. Kọ́ tẹpá mọ́, kọ́ dẹ̀ bó ṣe ń tẹpá mọ́, kọ́ máa fàdúrà ràn lọ́wọ́ o. Wọ́n ní àdúrà lọ̀pá Christian láti gbọ́ àbí láti bọ́ Ọlọ́run rìn.
bá Ọlọ́run rìn.
Please let them continue. Come on, revenge, continue do it. So bó bá ṣe ń ṣe, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́.
Ọ̀nà á dẹ̀ máa là pẹ̀lú ẹ̀. Tọ́ dẹ̀ ń fẹ́ àdúrà. Àdúrà ni first thing so far ma.
Àdúrà ni ọ̀pá Kristẹni láti bá Ọlọ́run rìn.
Àdúrà ni o. Àdúrà ni o.
Ẹ ti sọ ẹ ní sọ̀rọ̀ tán.
Àmín o Jésù.
Ẹ láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Àlejò mi ní kí a sọ fún yín pé kí ẹ má dúró, kí ẹ sì má kú, torí pé ẹni tó bá bá lọ, òun ló bá kú. Wọ́n ní kí ẹ má kú torí pé ó sì máa dà, ó sì máa dára.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú àtúntò àlejò wa lórí ètò láti iléeṣẹ́ Nitol Detergent.
Yes, ma'am.
Wọ́n ní ká fún yín pé tá a pè yín tẹ́ wá.
Yes, ma'am. Ah, yeah. Nitol detergent.
Ẹ bá wa kí iléeṣẹ́ Nitol Detergent pé wọ́n ṣe.
Ilé-iṣẹ́ Nitol detergent. Ibi gíga lẹ̀ ẹ máa lọ, ẹ máa dàgbà sí i.
Àmín. Àmín.
Òkè òkè láyé ń gbé, òkè òkè lẹ́ máa lọ lórúkọ bàbá. Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Bẹ́ẹ̀ la ṣe rí.
Mo dẹ̀ tún gbàdúrà fún wọn. Ilé-iṣẹ́ yóò ní jóná o.
Àmín, àmín.
Ẹ máa dàgbà sí i.
Àmín. Ẹ ṣeun àlejò wa, àsìkò wa ti sáré.
Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ bá ń sọ gbogbo ibi táwọn ará lè ti bá yín pàdé lórí social media: Facebook, Instagram, YouTube, TikTok, gbogbo ẹ̀.
Thank you, ma. Let me start from Facebook. Soji Lamodi Crown.
Sọjí
Lamodi Crown.
Crown.
Instagram, official Soji Crown.
Official Sọjí Mo fẹ́ bèrè pé ṣé ẹ ti di officer.
Soji Crown. Yes. Official. No,
Officer of the Federal Republic.
Official Soji Crown.
YouTube ńkọ́?
Is also Soji Crown.
Sọjí Crown. Official Sọjí Crown lórí Instagram, Sọjí Lámòdì Crown lórí Facebook.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ ṣeun gan ni.
Yes, ma'am.
Àdúpẹ́. Gbogbo yín tẹ́ bá fẹ́ bá àlejò wa pàdé, wọ́n ti sọ gbogbo tẹ́ máa ti bá wọn pàdé. Kí ẹ máa ronú sí orin kékeré kan tẹ́ máa fi dágbére tán fún wa lórí ètò lẹ́nu èkejì mi rí àsìkò àtisáré àbọ̀ ṣẹ́jú.
Gbogbo wa pátápátá, ẹ ṣé o, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú àsìkí bàbá wa náà. A máa rí yín báyìí tí Adéyẹmọ lórúkọ tèmi.
Amen.
Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbàkigbà tẹ́ bá fẹ́. Ẹ jẹ́ kí àtẹ̀jíṣẹ́ yín máa lọ sórí gbogbo ẹ̀rọ alátagbà tí wọ́n lójú ẹ̀rọ amóhùnmáwòrán, tàbí ẹ fẹ́ bá Ayọ̀ngbénú sọ̀rọ̀ fún ìpolówó ayẹyẹ yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ lọ sórí Instagram, TikTok @ayọ̀ngbénu_alága. Ká wá fi àtayọ̀ pàdé lórí òwúrọ̀ òní, ká tó padà wá lówùúrọ̀ ọ̀la láṣẹ Èdùmàrè. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó sì máa bá kejì.
Ó ṣeun kejì mi lórí ètò lẹ́ni. Wọ́n ní oníyànṣe ọlọ́kà ṣe. Gbogbo yín tẹ́ bá wa jẹ́ ètò tèmi náà tẹ́ ẹ̀ dáadáa wa, gbogbo yín la kí pé ẹ ṣeun gan ni. Àlejò wa, ẹ̀yin gan ẹ ṣé, ẹ kú ìdìde. Orúkọ tèmi náà tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́, aya Olúwa ṣeun fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí tẹ́ fẹ́ bá mi náà sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television ìbá náà ni @KaftanTV, òun náà ni gbogbo ẹ̀rọ ayélujára wa. Ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ẹ tẹ èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tàti máa fún yín. Bá a ti máa sọ fún yín, tẹ́ bá ní ìpolówó ọjà yín, ẹ kó wá, ẹ jẹ́ ká bá yín polówó ẹ̀, ká jẹ́ kó gbogbo yín ṣan. Nítorí pé nílé iṣẹ́ Kaftan Television ti wá ń bè, àfojúsùn ayé tó rẹwà la máa ń ṣe. Ẹnìkan ò tẹ̀ kí ń bá wa ṣòwò kó pàdánù. Ó ṣèwọ̀, ó ṣèwọ̀. Ẹ kó tó wá di pé a máa sọ pé ràtayọ̀ lápàdé láàrọ̀ Sọjí Crown yẹ ẹgbẹ́ orin yẹn ńlẹ̀ àbọ̀ṣẹ́jú ká fi máa dágbére pátápátá.
Ó gbọ́ àròyé mi. Mo máa ń like orin yẹn. Ẹ má bínú o.
Ẹ dàbí ẹ.
Nígbà tí mo bá ń pè ọ́, ó tẹ́tí gbọ́rọ̀ mi nígbà gbogbo. Ó nu omijé wa nù, ó sẹ́kún wa dẹ̀rín, ó gbóhùn wa o all the time.
Bẹ́ẹ̀ ni, bàbá máa máa gbóhùn wa all the time. Ẹ jájọ máa juwọ́ sáwọn aráalé. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.